Always divert people to another thing when we have important thing to do. Mojúbà Elédùmarè, ọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ní ká máa bẹ tí a sì ń bẹ, ọba tó ní ká máa wà tí a sì ń wà, ìbà rẹ o. Mojúbà yín tánà kó lè ayé lé lọ́wọ́. Ẹ̀rí pé mo ṣe okay. Mojúbà ẹ̀yin bàbá mi, mojúbà ẹ̀yin ìyá mi, mojúbà ọmọdé, mojúbà àgbà, mojúbà ọkùnrin, mojúbà obìnrin. Ṣé ẹ rí ohun tí mo fẹ́ sọ lénìí? Mo fẹ́ kí iye wa ṣí ni. Ṣé yé wa? Ì máa fi phone number kan síbẹ̀. Phone number yìí, ẹ ní ìdá tí pé o. Tẹ bá kàn ti ṣe ní ẹ máa kàn WhatsApp mi, ẹ máa kàn ṣe hi. Tẹ bá kàn ti ṣe hi, màá wá send fídíò yẹn, màá send ẹ̀ sí yín. Ì máa send, ẹ rí pé mo go straight to the point ni. Ì máa send fídíò yẹn sí yín. Ẹ wá mọ ìdí àti ìdí àti ìdí. Mo tún tún sọ, àní àti ìdí tó yẹ ká fi gba Yorùbá Nation. Fídíò yẹn ò ṣe é show, kò ṣe é show rárá. Torí pé mo rí pé àwọn míì, iye wọn ò tíì ṣí. Yes. Iye wọn ò tíì ṣí. Wọ́n sì sọ pé how, báwo, oh, yìí, ha. Iye yín ò tíì ṣí. Up till now, iye yín ò tíì ṣí náà. Ìwọ dúró sẹ́gbẹ̀ẹ́ kan báyìí náà. Mo wá wò pé okay, nígbà tí iye àwọn kan kò tíì ṣí láti dìde fún ilẹ̀ Yorùbá, ohun táwa ń rí, tá a fi máa ń pariwo pé yéè, Ìkúnlẹ̀ abiyamọ, Ọlọ́run o, kíní kan o, tá a máa kọ sínú comment àmì tá a máa fi ṣe title. Wọ́n rò pé ó yẹ kẹ́yìn náà máa rí. Tẹ́yìn náà bá ń rí. Mo sọ̀rọ̀ kan jọ̀kan, mo ní, ìtàn rí, tẹ́ ẹ bá ń rí, ẹlòmíì á fẹ́ lè gbẹ́ ilẹ̀ sínú olẹ̀ nínú ilé ẹ̀ kó máa gbé bẹ̀. Ẹ mọ̀ nǹkan tí màá máa ṣe nísìn. Any video tí n bá ti ń rí, ipò ó le gan, kò ń ṣe tá a lè gbé síta. Ì máa máa fi nọ́mbà mi síbẹ̀ tí n bá ti ń ṣe program lé lórí. Màá máa fi nọ́mbà mi síbẹ̀. Ẹ kàn máa ṣe hi lórí WhatsApp. Màá wá máa send video yẹn sí yín. Ẹ wá máa rí bí wọ́n ṣe ń pa ènìyàn ní ìpakúpa ní ilẹ̀ Yorùbá. Ìdí àti ìtumọ̀ tẹ́ ẹ fi máa rí, tẹ́ ẹ fi máa sọ wípé kí Yorùbá Nation lọ. Òun mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí ni ìdí ọ̀hún? Níbi tí ẹ rí pé mo go straight to the point ni, mo kí láì kí máa yà káàkiri, yà káàkiri ẹ̀kọ̀ọ̀kan kan ní ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa ẹ̀. Ní ibi tí Fúlàní ti mú ẹsẹ̀ èèyàn tó fi ń kọ́, tó ti mú ọwọ́ tó wá ń ṣe jọ̀bọ̀lọ̀ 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 bọ̀. Ọwọ́ èèyàn, kì í ṣọwọ́ ẹran o. Ọwọ́ èèyàn gangan, ẹsẹ̀ èèyàn láti bí ọrùn ẹsẹ̀ yẹn báyìí. Àti bí ọwọ́ báyìí. Mo ọ̀hún kan lè sọ pé, ah, fídíò yìí ti pẹ́, meanwhile fídíò yìí ò tí pẹ́. Even though kò pẹ́, but fídíò yìí ò tí pẹ́. Fúlàní wá mú ọwọ́ èèyàn tó ti gé. Ṣé mo pé irú àwọn èèyàn yẹn, wọ́n á ti gba ransom lọ́wọ́ wọn o. Bẹ́ẹ̀ ni, wọ́n á tún gba ransom lọ́wọ́ wọn tán, wọ́n á tún pa wọ́n. Wọ́n á mú ọwọ́ báyìí, wọ́n á ṣe jẹbọlọ jẹbọlọ, lọ́wọ́ á ń kọrin, lọ́wọ́ á ń ṣe báyìí. Mo ní yé, èmi láyé mi nílẹ̀ Yorùbá náà gbogbo nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ṣó ojú ara wọn. Màá sì máa tẹnu mọ́ di ọ̀la. Àwọn people yìí ṣó ojú ara wọn o. Ẹsẹ̀ èèyàn tán gé, ọwọ́ èèyàn tí wọ́n gé, tó fi ń kọrin, tó wá ṣe báyìí, mo fẹ́ lè máa sunkún. Àìmọye mi ta máa sunkún sínú títí títí àtúnújú nù nílé. Ìjọ́ wo la fẹ́ bọ́ nínú oko ẹrú? Ṣé wá rí i pé ìdí pọ̀ gidi tó fi yẹ kí Yorùbá lọ? Ẹ má sọ fún mi pé kí n máa sọ̀rọ̀ lórí àwọn ọba, àwọn kíní kankan mi yẹn ò kán yé.
Nǹkan tó bá wù wọ́n nìkan fira wọn ṣe. That's not my business. My business is kí Yorùbá nation kí ni kó dá dúró. Simple as that. Àwọn jọ́ṣà ní that is that. Ìdí náà ni wípé ṣé ẹ fẹ́ kí wọ́n máa pa wọ́n ìpàkúpà, kó máa fi ọwọ́ wa àti ẹsẹ̀ wa, àwọn ènìyàn wa, kó máa fi méèkọ́ ẹ́? Ṣe rí ìdí pọ̀ gan o. Mélòó la fẹ́ sọ? Mo kàn ní kí n máa mú point kankan kankan wá fún wa ni. Ẹni tí yẹn bá ṣe I understand mi dáadáa. Ṣèbí fídíò kan la ṣì tún rí tí àwọn ọmọ Ìgbò náà sọ wípé àwọn làwọn ní Èkó, káwọn máa fẹ́ ìyàwó wọn, káwọn máa fọ́mọ wọn lọ́kùnrin, káwọn máa fọ́ wọn ọmọ wọn lóbìnrin, ó normal. Ìyẹn ò ṣe problem. Problem bẹ̀ ni pé ẹ̀yin lẹ́yìn ní Èkó, no be you get Lagos. Ṣe ti rí àwọn, mo kàn fún wa ní point kankan ní, ṣe ti rí àwọn ìdí tí ó yẹ kí ilẹ̀ Yorùbá fi lọ? Tí ilẹ̀ Yorùbá bá lọ, ṣáwọn ọmọ Yíbò náà wọn ní right láti wọn bí bàbá ńlá kù bàbá wọn lọ́dọ̀ sọ pé òkè káwọn wá sọ pé àwọn làwọn ní Èkó? Àbí ilẹ̀ Yorùbá dá dúró nìsín, ẹnìkan wá máa bọ̀, á wá sọ pé abẹ́mọ tòun kan rìn wá, àwọn ló fẹ́ la fọwọ́ lálẹ̀ fúnra wa fún wa ní ilẹ̀ Yorùbá ni? Kò possible. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe fẹ́ ká lọ? Ṣe lọ́rọ̀ mi, ẹni tó bá ní ọgbọ́n, ẹni tó bá ní ọgbọ́n, tó bá ní òye, òun lọ̀rọ̀ mi máa yé o. Mò ń mix ọ̀rọ̀ yẹn papọ̀, ó dẹ̀ yé mi. Tèmi yé mi. Ẹni tó máa ti follow mi dáadáa bọ̀ á mọ̀ pé tèmi yé mi, tìyín náà dẹ̀ yé yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ understand nǹkan tí mò ń sọ, ó yé yín náà. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, wọ́n pè fún rally. Ṣẹ́rí, lẹ́nu ọjọ́ mẹ́ta, you will see me that I'm just posting some other things. I just have to observe. Mo ní láti observe kí n mọ̀ pé okay, báwo ló ṣe ń lọ? As e dey go now, as e dey rock am. Mo jókòó, mo wá rí i pé mo fẹ́ sọ̀rọ̀ látijọ́ yìí o, torí mo mọ̀ pé tí má máa sọ̀rọ̀ máa kọjá yìí, ṣùgbọ́n mo fẹ́ kọjá yìí mi. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ti wà lórí program yẹn tí mo mú, ẹ má bínú jàre pé mo rẹ́rìn. Èmi á sòótọ́ o, bẹ́ẹ̀ ṣe wọ orí mi yìí, mo hate kéèyàn máa ṣe báyìí. Ṣẹlẹ̀ tó bá ti ń ṣe báyìí, spirit mo ń bá mu. Bó o parọ́ fún mi, màá mọ̀ pé irọ́ ló ń pa, kò sí nǹkan tó lè fi, àfi tí má kàn fẹ́ gbójú. Ẹ̀wọ̀n àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé máa parọ́ yẹn, màá jẹ́ mọ̀ pé irọ́ ló ń pa, màá dẹ́ gbójú. Mo hate báyìí. Gbogbo bó ṣe ń lọ gbá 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 gbá. Ẹ̀gbọ́n, mo sọ tẹ́lẹ̀ náà pé mo observe, ara ń wò, okay, báwo ló ṣe ń lọ? I'm just posting my content, normal content mi jọjọjọjọjọ. I'm just there on my lane. I just torí mo ó máa kọjá yìí mi. Ẹ̀wọ̀n tẹ̀ tuntun sọ, oh my goodness, ẹ má bínú pé ẹ̀rín mi pọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń dùn yàn, ṣùgbọ́n you rather turn it to laugh. Yes. Tí nǹkan bá ti kọjá ẹkún, ẹ̀rín lèèyàn máa rín. Àwọn ẹni tí wọ́n ń fi ọwọ́ wọn ṣe phone call, tí wọ́n ń fi ẹsẹ̀ wọn ṣe phone call, àwọn òbí wọn, ipò wo lẹ rò bóyá máa wà báyìí? Ṣé wá rí ìdí tó fi yẹ kí Yorùbá lọ? Ṣé wá rí ìdí tó fi yẹ kí Yorùbá dá dúró? Ah, mi dẹ̀ fẹ́ kọjá àyè mi o. Ah! Máa control ara mi, má worry, mi ní kọjá àyè mi. Yes. Ẹ jẹ́ n lọ báyìí pé wọ́n pè fún rally. Ẹ bọ́ta fún rally. Ó mà ṣe o. Àwa la mọ̀ ń tà ń rí. I always say it. Àwa la mọ̀ ń tà rí. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní 10 years to this time, we see it. 5 years to this time, we see it. In fact, nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la ń gbà mí àárí.
But some people take me for granted. I don't care. No be you send me. But màá sọ nǹkan tí màá sọ. Wọ́n pè fún rally. Ẹ bọ́ta fún rally. Mo kàn ní kí wọ́n máa fún wa láwọn point kankan kankan. Ẹ bọ́ta fún rally. Ẹ dìde fún rally. Ẹ má jẹ́ kán fi greediness tiwọn. Ah, wọ́n náà mo lè fẹ́ kọjá yìí. Ẹ má jẹ́ kí àwọn ènìyàn fi greediness tiwọn kán fi affect yín. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi léyìí, ó dẹ̀ yẹ kó yé yín dáadáa. Ẹ dìde fún rally. Ẹ jáde fún rally. Má ṣe o. Ṣé ẹ mọ̀ wípé mo ti sọ̀rọ̀ kan sẹ́yìn tipẹ́tipẹ́tipẹ́ pé ẹni tó bá ti ń follow mi dáadáa pé ọmọ Yorùbá, òjò ló ń ṣe most of us. Ṣé kí n pé most of us àbí some of us? Anyone ní méjèèjì yẹn ṣáà pick English kan tó bá ti correct. Òjò ló ń ṣe àwọn kọ̀ọ̀kan nínú wa. Ẹ wò pé tá ń fẹ́ kú, èmi máa ń sọ fact o, máa sọ fact ni. Yes. Ẹ wò pé ta ló fẹ́ kú, ta ló fẹ́ kú kan ò lè joyè lé bàbá ẹ̀. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ kú, wọ́n wọlé pa yín. I've already said this thing maybe one year ago. Pé ó máa tó stage kan, àwọn Fúlàní máa máa wọnú lé báyìí, náà máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ṣe àbí ò ṣe? Ẹ̀yin ò lè rí. Àníṣe màá máa mú fídíò yẹn wá fún wa sẹ́ẹ̀. Bó jẹ́ 5 minutes, bó jẹ́ 10 minutes, màá fi ṣe fídíò yẹn, màá máa mú wá fún yín. Ṣé ó ní wọn tó bá ti ṣe hi nínú WhatsApp báyìí, màá máa send fídíò yẹn sí. Màá máa send sí, wàá lè mọ irú country tó wà, wàá lè mọ̀ bóyá ó yẹ kó o dìde fún rally àbí kó o má dìde fún rally. Wàá lè mọ̀ bóyá ó yẹ káwọn kan máa tàn ẹ́ àbí kó o máa tanra ẹ. Tí má kọjá àyè mi, ẹ má bínú. Ṣùgbọ́n màá sòótọ́, màá sòótọ́. Mi ò lè pa. Èmi ò, mo sọ fún yín, mò ń ṣe báyìí. Mo ti sọ fún wa tipẹ́tipẹ́ ipe ìjọba Nàìjíríà, Ọlọ́run ti fàjọba Nàìjíríà ya already tipẹ́tipẹ́tipẹ́, over 2 years, 3 years ago. But some people are still, wọ́n Nàìjíríà ní o, ibẹ̀ láàkú sí o, you must support you, you must ṣe ṣe kan àwọn kìnìkan kìnìkan. Ah, ọ̀rọ̀ mi ti ń yé yín bẹ́yẹn. Ah, ẹ wò, lówe lówe ni màá máa sọ̀rọ̀ mi lẹ́nìí. Ẹ má wò pé rubbish mo ń sọ, rubbish mo ń sọ, ṣùgbọ́n àwọn tó yẹ bá yé, ọ̀rọ̀ máa understand mi. Mo jẹ́rìí ẹ̀yin tèmi tó yẹ bá yé dáadáa. Ẹ̀gbọ́n, mo sọ fún yín bó mo sún, mo observe bó ló ṣe ń lọ. Ìgbà tí mo wá rí bó ṣe ń lọ, mo ní, ah, níbi tá a dé dúró nísìn, at this junction, at this point, you are still saying we should not. Oh my gosh. Ah, ayé mi ò tèmi lá. Anyway, má control ara mi, má worry. Afẹ́ni má jẹ́ ayọ̀ òun lè lòmíì. Ẹ̀yin tí bá kọjá àyè lọ́dọ̀ ẹ̀, tọ́rọ̀ mi yé yín dáadáa, ẹ mọ̀ pé mo kọjá àyè mi, ẹ má bínú. Ìtorí ẹ̀ ló jẹ́ ń sọ̀rọ̀ látijọ́ yìí. Ìtorí ẹ̀ ló jẹ́ kí n rárá jókòó jẹ́jẹ́, mo rárá ṣe content mi jẹ́jẹ́ jẹ́jẹ́. Ṣùgbọ́n nígbà tí mo rí ohun tí wọ́n ń fi ojú àwọn ọmọ Yorùbá rí, àánú ṣe mí. Ó lè wó pẹ́ méjì, wọn bí ẹ dáa. Ṣọ́wọ́ èèyàn nìkan lẹ rí ni. Ẹ tí ìrìbí tó ti ṣáyàn ládàá, mo ti sọ pé màmá mo wá. Èyí pé mo repeat ẹ̀, mo dẹ̀ mean ẹ̀. Anything tí n bá rí pé àwọn people ṣe fún ọmọ Yorùbá, màmá mo wá. Ah, ṣé kí n sọ̀rọ̀ yàbí kí n má sọ? Ẹ má jẹ́ n sọ, ẹ jẹ́ n kíyè síbẹ̀. Wọ́n sọ fún yín pé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wọ́n ti jẹ́ ká máa fi sí abẹ́ àwọn ká a ní ìdá tí sọ síta. Ṣùgbọ́n tí ẹni tó bá understand, á understand ìdílẹ̀ dáadáa dáadáa ohun tí mò ń sọ. Ẹ jáde fún rally. Àwa náà lẹ́bí nílé, A ní ará nílé, a ní ọ̀rẹ́, a ní àwọn tó fẹ́ wa fún ire, a dẹ̀ láwọn tó fẹ́ wa fún ibi, ṣùgbọ́n a gbàdúrà kí nǹkan kan ṣe anybody. Hmm? Kí ló dé tá à ń bẹ̀rù, tá a fẹ́ kú? Mo sọ síwájú lẹ́ẹ̀kan pé mákùkùn ò lè jóye lé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ máa rọ́gẹ̀dẹ̀ ni tẹ́ fi máa débi tẹ́ ẹ lọ. Ṣé pẹ̀lú situation tí Nàìjíríà wà nísìn, o ò tún fẹ́ jáde fún rally? Àbí ìwọ jókòó sílé? Ah, yìí, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ má worry, mo ní sọ. Mi ní sọ, ẹ má worry. Ì máa rún mọ́ra mi lọ́wọ́ rárá, ẹ má worry. That's why mi, tó dẹ̀ mo ṣe báyìí. Tẹ́mi bá ṣe rí nǹkan ni mo ṣe máa sọ pé gbàm, bó ṣe rí leléyìí. Tó bá dùn yẹn, má bínú. Simple as that, that's me. Tó mọ̀ pé máa kọjá àyè mi, but mi ò dẹ̀ fẹ́ kọjá àyè mi. Ẹni tí bá dẹ̀ kọjá àyè mi lọ́dọ̀ ẹ má bínú, ṣùgbọ́n kó lè dáa ni. Mo sọ̀rọ̀ kan, ah, Ọlọ́run o. Ẹ̀yin tí ẹlẹ́yin tẹ́ máa follow mi dáadáa, ẹ máa rántí o. Mo ní, ṣé rí láàárín àwọn tá à ń ṣe Yorùbá agitator gbogbo wa kákọ̀ọ́kọ̀ọ́, olórí gbígbẹ wà nù, olórí tútù wà nù, olórí tó ń rùn wà nù wa. Wọ́n ní àṣírí àwọn míì tó máa tú, ẹ tó máa rí òkodoro ọ̀rọ̀, ẹ tó máa mọ ibi tí everybody belongs sí. Ah. Ẹ má bínú ẹ̀yin tí ń bá ṣe. Mo dẹ̀ rò bóyá mo tí kọjá àyè mi báyìí. Right? Yeah. You have your own right to say whatever you like. I have my own right to say whatever I like. Ìpè ẹ má bínú, we are just respecting each other. That's all. That's why I was just saying ẹ má bínú, ẹ má bínú. You know, you don't hold me, I don't hold you, you know. Ah, mo kọjá àyè mi pátá. Ẹ má bínú, mo kọjá àyè mi. I'm just telling you the facts. Kò pẹ́ ní ti olórí kí ló ń porúkọ wọn ilẹ̀ Yorùbá tán lọ, táwọn Fúlàní lọ fún wọn ní award. Mo wá sọ fún wọn, mo ní ṣé ti rí pé mo sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ n sòótọ́ fún yín. Ṣé rí rally? Àwọn confusion kọ̀ọ̀kan máa wà. Àwọn ariwo ọjà máa wà o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká wọ ariwo ọjà, ẹ jẹ́ ká focus síbi tá à ń lọ. Ó yẹ kó ti yé gbogbo wa pé ìdí ìlẹ̀kẹ̀ wa ò lè ṣe náírà. Yes. Ó yẹ kójú wa ti là yí pé ìdí ìlẹ̀kẹ̀ wa kò lè ṣe nǹkan kan. Níbi tí ìdí ìlẹ̀kẹ̀ wa ò ti lè ṣe nǹkan kan, some people still sitting down somewhere telling you that. Did I say anything? I did not say anything, you know. Wọ́n ń pa àwọn ènìyàn níjọ́ ṣé Easter Monday ni. Mọ́tò yẹn rún wọn lọ gbẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Oh my goodness. Bí 50 something ló kù. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ni bọ́ta sí rally. Àwọn tó kàn ló mọ̀ ọ́. Ah, mo mọ ibi tó yẹ kí n sọ̀rọ̀ lọ o. Mo kàn ara kì í. Àwọn tó kàn ló mọ̀ o. Kán má jẹ́ kí ibi kàn wá. Kí ibi má bàa kun àwa tí ò tí kàn ló jẹ́ ká máa pariwo yín pé ẹ jáde fún rally. Tó bá yá àwọn kan máa sọ pé ẹ̀yin náà máa bà lé, ẹ wá tẹ rally. Wò ó, kó tó kàn mí, kó tó dọ́dọ̀ mi, á ti dọ́dọ̀ ẹ̀. Ẹnu tó fi sọ pé ẹ̀yin náà ní abọ̀ ńlẹ̀ yẹn, wọ́n á ti kó ẹnu ẹ sínú kòtò kó tó dọ́dọ̀ mi. Kí ló dé tá jà fórí ara wa? Kí ló dé tá jà fọ́jọ́ ọ̀la wa? Kí ló dé tá jà fọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa? Thousands of people ló wà diaspora tó fẹ́ lọlé, they cannot go home. Ṣé mo play video kan fún wa ńgbà yẹn? The woman said that there's nothing, nothing called Nigeria. Audio báyìí. The woman, she's crying. Even though èmi ti yẹ pé mi ò mọ woman, just the audio I just hear, I'm crying. Ẹ wá ní ká jókòó sínú wọn Nàìjíríà. Ní ibi tí wọ́n ti ń sọ fún ẹni yìí gbà bẹ́yìn tẹ́ ẹ̀ tí ẹ gbọ́ fídíò yẹn, ẹ lọ wo fídíò yẹn, audio ni mo ṣe. No, ṣé audio mo ṣe, fídíò mo ṣe yá. Mi lè sọ date.
Bẹ́ẹ̀ kankan jẹ́ kí n pick one or two things fún wa lónìí. Níbi tí wọ́n ti ń sọ wípé bàbá rẹ̀, ọmọ rẹ̀, bí ọmọ bóyá ọmọ 10 years àbí how many years lọ́mọ yẹn, mi remember. Bàbá rẹ̀, ọmọ rẹ̀, ìyá rẹ̀, wọ́n á sọ fún bàbá pé kó mú kan nínú àwọn méjèèjì, ta ló fẹ́ káwọn máa rún. Ọkọ ò lè sọ̀rọ̀, ó sunkún bọ́ọ̀lù ní diaspora náà ti wá. Wọ́n pé akọ lọ ṣọlidé nílé ni o. Kọ́nà Nàìjíríà wà. Nigeria my country. Nigeria is not my country o. Nigeria is mùjẹ̀mùjẹ̀ country. Àmì àbínú o. Ó wá sọ fún àwọn Fúlàní, wá sọ fún àwọn tó mú àwọn people yẹn, wá sọ fún àwọn ọkọ àtìyàwó àtàwọn ọmọ tó lọ lé láti diaspora pé kí ọkọ mú kan nínú àwọn méjèèjì, ta ló fẹ́ fira wọn lẹ̀ táwọn fẹ́ rún. Ẹ tí mọ̀ rún, ẹ máa wá ní dictionary. Ọkọ ń sunkún bọ́ọ̀lù. Ó wá dé ojú, oh my God, ọlọ́mọ ò mọ́mọ́. Hmm? Ọmọ wa pè, "Mummy, what should we do?" Ìyá yẹn lòun ò lè help ọmọ ẹ̀. Ṣé bàbá máa máa wò kí àwọn bíbí máa bọ́ ọmọ ẹ̀ sùn ṣojú ẹ̀, àbí ó máa wò kí wọ́n máa bá yẹ ẹ̀sùn ní ṣojú ẹ̀? Wọ́n wá sọ fún bàbá pé tó o bá ti pick kan náà àwọn méjèèjì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta làwọn máa bá sùn, àti bàbá àti ìyá. Wọ́n bá wọn sùn nínú òdì tó ti ń yàgbẹ́ náà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta làwọn máa bá sùn. Wọ́n àyè wá bọ́ta, ó fi ara ẹ̀ lẹ̀ pé kó máa bóun sùn for good 6 days tó lò, wọ́n fi ń bá ọmọ yẹn sùn láì wọṣọ ní ìhòòhò. Bàbá dẹ̀ wà ń bẹ̀, ọmọ wà ń bẹ̀. Wọ́n tún gbọ́ owó lọ́wọ́ wọn. Ṣe rí nígbà táwọn people padà, ó ní òun ó yà bí òun kóun kú sí ibi tóun wà ju wípé kóun lọ kú sí Nàìjíríà, àbí kóun kó wá gbé òkú òun lọ sí Nàìjíríà. Ẹ jọ̀ọ́, irú ẹni bẹ́yẹn, ṣé kò ní fi ìlú yẹn ré? A lot of people ló ti fi Nàìjíríà rè. Ẹ wá ní ká jáde fún rally, ẹ wá ní rárá. Ẹ jókòó ti owó tó ń fún yín, petty petty money tó ń fún yín, ẹlẹ́fẹ̀ẹ́ jáde, àbí? Àánú èèyàn, àánú yín máa ṣe mí. Ṣe bẹ́ẹ̀ ṣe ń rí, ẹ sì ń rówó ná díẹ̀díẹ̀, àbí? Now ẹ sì ń ráyè travel díẹ̀díẹ̀. Ṣe mọ̀ àwọn tó ń travel ní ìsàn gbogbo náà fi ń ṣe? Ẹ mọ̀ wọ́n ṣe ń pack wọn lójú ọ̀nà nísìnyí ni. Ẹ mọ̀ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní láìpẹ́ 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 yìí. Wọ́n ṣe pack àwọn ẹnìkan. Ah, ẹni tó mú láìpẹ́ yìí, ẹ ṣàjẹ́ máa lò bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ mi ṣẹ́ lóyìn kó mo sọ pé ẹni tó bá ní òye ni ọ̀rọ̀ mi máa yé. Ṣe ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń ṣí wa létí sọ pé ẹ jẹ́ ká dìde fún rally, ká gba ilẹ̀ wa. Má kú ò lè wá joyè ilé bàbá ẹ̀. Láìpẹ́ láìpẹ́ yìí, láìpẹ́ yìí, recently yìí tá a wà yìí, wọ́n kó àwọn kan. Ẹni tó ṣe mú, owó báwo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí o? Nítorí tí máa fẹ́ sọ̀rọ̀, máa like máa sọ̀rọ̀ straight, but kò ṣe sọ straight. Ó nídìí o. I'm not a coward. Ọ̀rọ̀ tí mò ń sọ ó nídìí, ó dẹ̀ yé mi, ó dẹ̀ yí àwọn tó yé dáadáa. Wọ́n mú ẹnìkan. Ìgbà tó wọ́n mú ẹni yẹn, ẹni yẹn ká ṣàsọpọ̀ mu, ẹ máa ẹ fìyẹn lẹ fi yòókù lẹ́ẹ̀bẹ̀. Now wọ́n wá send fídíò kan sí wa láìpẹ́ láìpẹ́. Fídíò tó ṣe send tí ìjọ àná àbíjẹta lọ, wípé ṣe rí fídíò tẹ́ ń wò yìí o, àwọn kan tó ṣẹ̀ṣẹ̀ tún kó leléyìí o. Ṣé eré ẹni tó wà ń bẹ̀ tó mú bọ́dá tó wọṣọ àmì yẹn náà, tí n bá sọ̀rọ̀, ó ti máa yí àwọn kan. Ẹ jẹ́ n filẹ̀ bẹ́ẹ̀, mi ì fẹ́ kó yí àwọn kan. Ìlú tẹ́yìn ń sọ nìyẹn o. Ìlú tí wọ́n ti ń gba ransom lọ́wọ́ yín, tí wọ́n tún ń sọ fún yín pé tí wọ́n bá ti gbowó yẹn lọ́wọ́ yín, tí wọ́n sọ fún yín pé àwọn náà máa jíṣẹ́ fún àwọn kan. Ṣé ìlú nìyẹn? And you say we should stay in Nigeria and you like it like that? Ẹ lè jẹun ẹ̀mẹ́ta léèdè. Àwọn ọmọ yín, biscuit tẹ máa fi sínú package lọ fún wọn ní school, you can't do it anymore. Even though if you send your child to school or your children, whatever, you send them to school, you have to be 24/7 ni. It's like pípé kó lọ jókòó tí wọ́n school, kó fi parí, kó fi jáde, kó má bàa jí wọn gbé ni. Ṣé irú life ta fẹ́ fún wa, fún ìran wa nìyẹn? Ẹ máa já mi o, ètè máa kọ yes or no. Ṣé life ta fẹ́ fún ìran wa nìyẹn?
Bá jẹ́ pé àwa wà selfish, especially àwa táwọn diaspora, tó bá jẹ́ pé àwa selfish, we won't say anything about it. We are not a selfish person. We have to say it. Even though I'm living fine, I'm living good, but I'm not happy the way they are doing our people. I'm not happy. Tí n bá sọ̀rọ̀ yìí àti yé yín, ṣùgbọ́n mi ní sọ. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká jáde fún rally. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ẹ jẹ́ ká gba ìlú wa. Ẹ jẹ́ ká máa lọ. Ọ̀dàlẹ̀ máa bálẹ̀ kú. Ẹni bá dalẹ̀ á bálẹ̀ lọ. Bọ́rọ̀ yẹn ṣe wá sí mi lọ́kàn, mo sọ nídìí ẹ̀tọ́ náà. Àbáàlẹ̀ ṣe máa ń pòwe yẹn pé ọ̀dàlẹ̀ bálẹ̀ kú. Ẹni bá dalẹ̀, á ṣe kí ni? Kò ní dalẹ̀. Èmi kan mo sọ, òwe Yorùbá ni o. Ọ̀rọ̀ kì í tó lẹ́yìn mo fi fẹ́ bọ̀tà láti jọ́ ìlà sọ̀rọ̀ sọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn mo fi fẹ́ bọ̀tà wá sọ, torí mo mọ̀ pé màá sọ. Ẹ̀yin tí ń bá ṣe, má bínú o, ṣùgbọ́n kó lè dáa ni. Ẹ jẹ́ á ṣe rere o torí ọjọ́ ọ̀la. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́yìn náà sọ yí pé ẹni Yorùbá ò ní lọ, tẹ́ ń torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ń ba nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́ jẹ́ ní ọjọ́ iwájú. Ẹ̀ ń wò pé tí Nàìjíríà gan bá ṣì wà bí àmì, ẹ̀ ń wò pé tẹ́yìn gan bá ṣì tún kú, àwọn ìran ìran yín ò ní jẹ̀yà mọ́. Àmọ́ bẹ́ẹ̀ wípé tẹ́ ẹ bá kú, àwọn ìran yín ò ní jẹ̀yà mọ́, ṣùgbọ́n àwọn ìran yín wọ́n á fẹ́ wá ilé láti wá ṣe tourism lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin gbàgbé yẹn ni. Ẹ̀yin gbàgbé yẹn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ fẹ́ kí Yorùbá lọ, yá mi létí yín, mo tún tún sọ. Ẹ wò pé àwọn ọmọ yín, ẹ máa kúkú ti send wọn lọ sí outside country, ẹ máa ti send wọn lọ sí kinní kan, ẹ máa ti send wọn lọ sí Europe, Germany, Canada, US, UK, Italy, kinní kan, France, kinní kan, kinní kan, ibẹ̀ náà máa gbé, ibẹ̀ náà ti máa live life wọn. No matter how táwọn ọmọ yín live life wọn, àwọn ọmọ ọmọ àwọn ọmọ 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 yín máa sọ pé, "Daddy, I think we came from Nigeria." I say, "Yes, we came from Nigeria. My girlfriend is from Nigeria, okay? Oh, Daddy, let's go there and have fun in the holiday." Bàbá wa ní bóyá kì í ṣe àwọn ọmọ tẹ́yìn bí ọmọ ọmọ yín ni o. Àwọn ní, "Okay, baby, let's go to Nigeria and have a fun. Let's have fun. Let's go to Nigeria for vacation." Ìgbà yẹn, ẹ̀yin dẹ̀ ti dàgbàdàgbà, ẹ ti kú o. Ẹ rí pé mo là ó pé ẹ̀yin dẹ̀ ti dàgbàdàgbàdàgbà, ẹ ti kú. Nígbà yẹn, ẹ ti lo 80, ẹ ti lo 100, ẹ ti lo 120. Ní ìwà ẹ̀yin àṣebí náà, ẹ máa ń pẹ́ láyé kán náà ṣàánú. Ó dáa kéèyàn máa fi kà díẹ̀ díẹ̀ kò bọ̀ tí yìí ti wá pọ̀ jù, ẹ má bínú. I will say the reality. Bó bá ṣe wà máa ṣe sọ. Ẹ ti lo 100, ẹ ti lo 80, ẹ ti wá kú. Nigeria is still Nigeria. Àwọn ọmọ ọmọ yín wá wálé. "Let's go to Nigeria. Let's go for vacation." The papa now say that, "Okay, babe, let's go. The children, let's go to vacation." Wọ́n wá lọ vacation. Wọ́n wá mú ọmọ ọmọ ẹ̀, wọ́n run. Ìyàwó ọmọ ọmọ ẹ̀, wọ́n run. Ọmọ ẹ̀ gan ọkùnrin, wọ́n run láti ìdí, àbọ̀ ọmọ obìnrin, wọ́n run láti ìdí. Àwọn tó sì gbọ́njú, tó mọ̀ pé àwọn bàbá wọn wà ní position tó yẹ kó sọ wípé ẹ jẹ́ kí Nàìjíríà pín, tí wọ́n ṣe, wọ́n á máa sọ wípé iṣẹ́ ọwọ́ bàbá yín ni. Wọ́n ní, How come?" Ẹ mọ àwọn òyìnbó òfò yẹn. Wọ́n wá ní bàbá yín tó yẹ kó ti fi ẹnu ẹ̀ kó fi gba ilẹ̀ Yorùbá fún ìran Yorùbá, ṣe ló ń fi ẹnu bàjẹ́ torí ìjẹkújẹ tó fẹ́ jẹ. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń ní iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Ah, oh my God. Dá ọ̀rọ̀ No be small ọ̀rọ̀ o. Òun ló ń ṣẹlẹ̀ sáwọn tí mò ń post lọ́wọ́lọ́wọ́ yìí. Some people curse me, do this, I don't care. You have to see the bottom, yes, of it. Ẹ̀yin èèyàn mi, ẹ jáde fún rally, ẹ ṣe rally. Mo ti sọ̀rọ̀ kan síwájú rí bí ọdún mélòó kan sẹ́yìn àbí bí oṣù mélòó kan sẹ́yìn pé Ọlọ́run ò kọ́ àjò. Don't let them use Christianity, ẹ̀sìn kankan láti fi just to find you like just like that, tó ò ní lè dira débi pé ó fẹ́ jáde fún rally. My brother, my sister, mo sọ fún yín pé Ọlọ́run ò kọ́ àjò. Yes, ó ṣe kété sí, ó ṣe kété sí, Ọlọ́run ò kọ́, àfi tó o bá fi ṣèkà nìkan ló kù. Tó o bá ṣe oògùn sára, tó o ní àfọ̀ṣẹ, tó o ní onídè, tó o ní gbogbo ẹ̀, tó o ní nǹkan, tó o ní ìtọ́ntọ́lá, tó o ní gbogbo ẹ̀, tó o bá fi ṣèkà ló ò ní pẹ́ láyé. Ẹ̀rọ yà mọ̀ ń ṣeré àbí? Just go and try it. Kó o fi ṣèkà, kó o wá wò bóyá o máa pẹ́ láyé, bóyá wọn ò ní mú ẹ. Ṣùgbọ́n tó o ní gbogbo ẹ̀ sí ara, kó o fi jáde, tó kó o dira tán láti jáde lọ fún rally, kẹ̀dẹ̀ gbà á, ká gbà á, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, torí àwọn àgbọn ganu síbí ni. Yes, we are monitor you physically, spiritually. Oh my God, kí ló tún fi kíní kan lì ṣe àti lílílì. We are watching you as e dey go, we dey watch am. Ẹ lè rò bóyá kéré tó tọ́ o. Ẹja fi yòókù lẹ̀, ẹja fi yòókù lẹ̀. I always say my things the way it is. I don't me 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 me. But sometimes you have to me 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 to cover something up for some other, from safety of some people. Yes. Ẹ má bínú òyìnbó náà sọ. Tó bá correct, ẹ pick, tó bá dẹ̀ correct, ẹ filẹ̀. Ẹ já jáde. Rally ń bọ̀ láìpẹ́. Some people is looking, you are, I mean, let me, no, ẹ má jẹ́ kí n sọ pé just all of you, you are waiting for the date so that those people will come and strike. No, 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 capital no. When it's time, it is time. From bot to bottom, bọ́lá ṣe máa sọ̀rọ̀ kọ́ni yẹn, from top to bottom láfi ṣe pátápátá là fọ́jú, kúmọ̀kúmọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tó ìjà ní máa ń dálẹ̀. For how long are we going to stay in this that's hey yeah. Ah. For how long are we going to stay in that country that nothing's work for us in that country? I said, capital, nothing work. What we have, France don't have it. See how they are living. They are living better than us. We call it giant of Africa. That's nonsense of non-Africa. Ẹ má bínú. They say giant of, níbo giant wà? Àbí lulẹ̀ lulẹ̀ Africa. Ìjọba Nàìjíríà ẹ̀, Ọlọ́run ti fàjọba ẹ̀yà tipẹ́tipẹ́. Bàbá yín kàn fẹ́ mark record, kàn lè mark record, then kàn lè park tó máa fẹ́ park. Tẹ́ ẹ bá jẹ́ kó pẹ́, tí ẹ dìde, tẹ́ ẹ ṣe tá ń fẹ́ kú, ikú yẹn á máa wọlé tán yìí ni. Ẹ má bínú o, mi ò ṣe pé o, mi ò ṣe pé o. Ẹ má sọ pé mi jẹ́ kí ló tó ń ṣe pé, mi ò ṣe pé o. Ẹ wo àwọn tó ń lọ lójú ọ̀nà, wọn láwọn fẹ́ travel. At the end of the day, wọ́n máa kidnap wọn lójú ọ̀nà. Àwọn míì wọ́n máa lọ kó wọn nílé. Àwọn ọmọ míì wọ́n lọ kó wọn ní school. Ẹ wo oríṣiríṣi, ó yá ṣékù yẹn tí wàá ń pa wọn. Kí ló wá dé tí àjáde lẹ́ẹ̀kan náà, kí kálukú ká dẹ̀ gbalẹ̀ wa, kí kálukú máa bá tiẹ̀ lọ? Ẹ̀yin jẹgúdújẹrá, Ẹ̀yin ajégunjẹran, ẹ̀yin ajẹ̀fúnjẹróró, ẹ fẹ́ kọ́mọ Yorùbá lọ, ṣó dáa, ṣó dáa? Ọlọ́run ó dáa o, gbogbo yín ló bímọ o, ẹ̀san ń bọ̀ o, Ọlọ́run ò bímọ o, ṣùgbọ́n bí ẹ̀san o, ṣó dáa, ṣó dáa. If you see social media this time around, you will see how everything is gbas gbos, gbos, gbas, gbos, gbas, gbas, gbos. Ẹ má jẹ́ kí n ṣe òyìnbó sí. You see how things is running on social media. Tẹ́ bá observe dáadáa, fẹ́yìn tó bá observe dáadáa, tẹ́ mọ̀ pé yes. Ẹ observe pé no, not now, this is supposed to be happen. Yes, ó yẹ kó yé yín, ẹ̀yin tó ti yé ti yé dáadáa. Why? Tó jẹ́ pé gbàtà sọ pé a fẹ́ ṣe rally, a fẹ́ gba ilẹ̀ Yorùbá kí kálukú máa bá tiẹ̀ lọ ní àwọn some things, some unnecessary things just coming up on social media to divert people to another thing. What is exactly what is going on sef gan pàápàá gan pàápàá? Yes, kò yé yín ni. Why you guys always divert people to another thing when we have important thing to do? We have major thing to do. We have major thing to focus on it. You're not diverting us out. Anyway, ẹ̀yin tẹ́ bá fẹ́ divert, ẹ better kẹ́ padà. Just let me tell you that they are just using what is happening on social media now to divert people from Yoruba Nation to that nonsense they are doing now. I'm not sorry to say, yes, that is nonsense. Ẹ ọba kan ṣe kíní kan, ọba kan ṣe kíní kan, ọba kan ṣe kíní kan, ọba kan lọ́kọ̀ọ̀kan jẹ, ọba kan, that's nonsense. Yes, to me, it's nonsense. I repeat, it's totally nonsense. They should face the reality. Let's face the reality. When we take the Yoruba Nation, I mean, when we buy Yoruba Nation, then we'll talk about it later. This is not now. This is not time to talk about ọba kan ṣe kíní kan, ọba kan ṣe kíní kan. No. No, this is not the time. Yes, I'm saying it. I'm still repeating it. Why? Why Yoruba people? Why are you like this? Why are you like this? Ṣọ́ fi ṣe yín ni. Then mo sọ pé mi fẹ́ bọ́tà, then mo calm ara mi. But in fact, I can't bear it anymore. Ṣọ́ fi ṣe yín ni. Ìgbà yẹn náà tá fẹ́ la fẹ́ gba Yorùbá Nation náà, Onítìrí náà gbé tiẹ̀ bọ́ta. That's, oh my gosh. Òun náà gbé tiẹ̀ bọ́ta, ó ba gbogbo ẹ̀ jẹ́. Now we stand up again. Just some of you that you call yourself Yorubas, you now bring some other things to divert. Why? I'm still repeating. Why? I say why? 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 Why are you diverting people's heart from what is important than what is not even relevant? Yes, let me call it like that. Ẹ ṣe jẹ́ ká lé ẹyẹ ẹlẹ́yẹ rọ̀dà bó ṣe máa sọ̀rọ̀ Yorùbá yìí, ká lé ẹyẹ rọ̀dà ká tó wá fàbùfàdì yẹn. Kí ni problem wa gan-an? Ibi tó yẹ ká ti sọ̀rọ̀, ká sọ nǹkan tó yẹ ká sọ, ká lọ́jọ́ abẹ́ni kò ká everybody bá tiẹ̀ lọ. Àwọn tó yẹ kó support, tó yẹ kó ṣe, they are not supporting it. You are still now supporting them with that nonsense they are doing. Ẹ má bínú, I'm not sorry to say. Yes, that is nonsense on social media now. Mo àwọn kan máa bú mi o. Mi ò sọ pé kẹ́ má bú mi. But for you tó bá reason, oh my God, ẹni tó bá ní ọpọlọ dáadáa, tí ọ̀rọ̀ mi yé dáadáa, tó mọ̀ pé ó ní ọgbọ́n, ó ní ọpọlọ gidi, you will know that what is happening in social media now is nonsense. Is ọkàn divert ni. Jẹ́ ká lo brain now. Why they are still using the same thing for us? How many years? For how many years they are using the same thing to divert us? Don't you know? Don't you understand what is going on? Don't you understand how social media is working? Ẹ má bínú jàre. Ó ṣe jẹ́, oh my God, ó ṣe jẹ́ pé ìgbà tó jẹ́ pé ọmọ Yorùbá fẹ́ bọ́ lókè ẹrú lẹ́yìn kan sọ pé àwọn ọba kan ló kọ́kọ́ jẹ, àwọn ọba kan ló kọ́kọ́ ṣe kinní kan. Why can't you leave them alone and focus on what is important? Then tá a bá focus what is important, tá a dẹ̀ gba nǹkan tá a fẹ́, tá a get result tá a fẹ́, tá a need, then we now come back, tá a gba ilẹ̀ wa, Tí Yorùbá lọ lọ́tọ̀, tí Ìgbò lọ lọ́tọ̀, tí Haúsá lọ lọ́tọ̀. Then we come to àwọn ọba. Okay, ó yá, ẹ̀yin ọba, ẹ wá gbọ́rọ̀ yín kalẹ̀. Then we talk about it that time. Why tó jẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n máa ń lo strategy, the same thing wọ́n máa ń lò fún yín every time, every time. Don't you have brain, or you just want to talk because of social media, of money? Ah, oh. Ẹ má bínú. Èmi ń jẹ́ kó yé yín lénìí pé what is happen, ẹ sọ pé mo repeat it, what is happening on social media now about all those ọba, blah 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 blah, they are just using it to divert. But focus. Ẹ jáde fúnra lè that our Yorùbá land, we must take it, we must collect it, we must gbá bó jẹ́ tipátipá. Pátápátá là fọ́jú, kúmọkúmọ là dẹ́tẹ̀, ojú àfọ́fọ́ tán, ìjà ló ń dálẹ̀. Ẹ ṣe já fi ṣe tó bá lè dogun kó dogun, kó lè dìjà tó dìjà. Mo máa ń sọ̀rọ̀ kan pé ẹ kàn máa mọ̀ pé ọmọ yìí ẹnu ẹ mú o, ẹ òjíṣẹ́ o dúró. No, mi ò burú, but I don't like nonsense. I hate cheating. Mi ò like ibi tí rúdurùdu bá wà. They know me, they know me, they know me. I would rather shift myself back. But in this situation, I cannot shift myself. We just have to fight it and you know. Mi ò like ibi tí rúdurùdu bá wà. Kí ló dé tẹ̀ jẹ́ ká fi ṣe ẹni tó bá máa kú kó kú, ẹni tó bá máa kú kó kú? Gbogbo yín rò bóyá rọ̀ mò ń pa. Ẹ wò pé kí ni obìnrin yìí sọ, ọ̀rọ̀ òṣìwò ló ń jáde lẹ́nu. Yes. Ẹni tó bá máa kú kó kú. Ẹni tó bá máa kú kó kú. Tiwa ní pé kí ilẹ̀ Yorùbá ti ṣe kí ni kó ti dá dúró. Gbogbo àwọn tó dá dúró lénìí kò ń ṣojú lásán. They fight for it. Some people blood go for it. Ẹ̀jẹ̀ àwọn míì ṣàn torí ẹ̀. Wọ́n dẹ̀ gba ilẹ̀ wọn. Àwọn ọmọ wọn ń enjoy ẹ̀ lọ́la. Tó máa mọ̀ pé ó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, ó nífẹ̀ẹ́ ìyàwó, ó nífẹ̀ẹ́ ẹbí ẹ̀, ó nífẹ̀ẹ́ ọmọ tó tinú ẹ̀ jáde, wàá jáde fúnra nìyẹn. Ilẹ̀ yẹn àá gba ilẹ̀ wa. Kó wá wò bóyá yà máa jẹ àwọn ọmọ àbí yà máa jẹ ọkọ tó bá dọjọ́ iwájú. We have a good plan for Yoruba land, let me tell you. Yes, there's a good plan. A lot we have seen about the Yorubas. We see, we talk. Yes. Ẹ má bínú pé mo rànjú. You think say we dey play. There's one thing tí mo kàn ara brief wọn bá kékékékékékékéké pé ah, táwọn gbalẹ̀ wọn kan báyìí ló máa ṣẹlẹ̀ kan báyìí. Why are you exposing? Why should I not expose it? So that people will know what we are fighting for. Not for me, for us. Ẹ jẹ́ ká ṣe rere o torí ọjọ́ ọ̀la. I repeat, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ṣé àwọn ọmọ ti sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan? When I'm repeating my word, ẹ bá mi keep ẹ bẹ́ẹ̀. Some people say, "Oh, did you repeat what?" Yes, I repeat because I know who I am. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ẹni bá dalẹ̀ ò ní dalẹ̀. Ẹ ronúpìwàdà o, because I don't want to cry. Yes, I don't want to cry. When we are losing our people, it's something that is very, very painful for me. When you see how they are buying our people, àánú abiyamọ á ṣe yín, àánú abiyamọ á ṣe yín, ara ta yín. Wípé ah, ọmọ kan tó bí ní oṣù 9 lélẹ́yìí o, ẹlòmíì operation náà fi bí. See how these people dey tó ń ṣá wọn ní ṣàkúṣà. Ẹ̀rọ bòyẹn ẹran náà ń ṣá ni tọkọ mi bá ní, "Eh, me, I don't want to see it." But now I will be bringing it for you. Yes, when I'm bringing it for you, you will know that yes, ó yẹ ká dìde, because a ti fẹnu sọ, àti palọpalọ, àti ṣe gbogbo ẹ̀wọ̀n tó máa sọ ẹ kéèkì.
Ìbàdàn ọmọ ẹlẹ́nìkan tuntun bó ṣe Sunday Igboho. Àwọn yẹn wá follower ni. Ohun tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ o. Ah! Ẹ jẹ́ kí n ṣáà máa sọ̀rọ̀ mi sórí fídíò yìí because ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Bí spirit yẹn bá ṣe ń gbé wá ni màá máa dálẹ̀ torí future purpose. Lálàálù ilẹ̀ àmì, ohun tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Yorùbá Nation ó máa dẹ̀ lọ, ó máa rápálá báyìí, ó máa dẹ̀ bọ́ta. I always say it either now or later, but it's now that we need it. Tá a ṣì young, tá a lè sọ gbogbo fọ́tọ̀fọ́tọ̀, tá a lè sọ gbogbo òyìnbó òṣì tá a ń sọ lẹ́nu, tá a lè sọ gbogbo ẹ̀ tẹnu wá mú. Yorùbá Nation máa dúró. Take it or you leave it. Àbẹ́yìn orí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣé bàbá yín bọ́ta kó sọ̀rọ̀ lórí ẹ̀ ni? Èmi ti dàrú, ṣọ́ṣà dúró ń bẹ̀ díẹ̀. Ṣé bàbá yín bọ́ta ó sọ̀rọ̀ lórí ẹ̀ ni? You don't even see anything. Ìgbà tó wọn bọ́ta ní, oh, that òun ni president tó sì jẹ́ president tó dáa jù. Say what? So I repeat again, I will put my number there. Tó bá fẹ́ rí fídíò yẹn, in fact, màá tún send mi fún yín torí máa ń delete ẹ̀ ni. Màá tún send mi fún yín. Ṣùgbọ́n tí mo fẹ́ send fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ti ń fi ọwọ́ ọmọ Yorùbá àbí ọmọ ènìyàn tí wọ́n fi ń kọ̀, ṣọwọ́ lọ fi mẹ́kọ̀, tí wọ́n mú ọwọ́ tí wọ́n fi ń jó tó ń ṣe langbalangba báyìí, tí wọ́n mú ẹsẹ̀ èèyàn, bí ọrùn ẹsẹ̀ báyìí. Wọ́n Nàìjíríà tẹ fẹ́ jókòó sí nìyà bí? Ẹ máa fi nọ́mbà yẹn síbẹ̀. WhatsApp nìkan lẹ́jọ́ tó lọ́lẹ̀, ẹ má pè o. Because ó lè jẹ́ time tẹ́yìn bá wà ní ọ̀sán làwa máa wà lóru. Tó ti yé wa. Máa fi nọ́mbà yẹn síbẹ̀. Ẹ̀yẹ kan ṣáà ti ṣe hi ní WhatsApp, ó tán. Tẹ bá ti ṣe hi ní WhatsApp, mo ti mọ̀ pé fídíò yẹn lẹ need. Màá tẹ send ẹ̀ sí yín. That is what we call one Nigeria. So you better dìde now kó tó di pé wọ́n gé ẹsẹ̀ tiẹ̀ náà, gé ọwọ́ tiẹ̀ náà láti máa fi kọ́, láti máa fi jó. It is well. What is going on? Something is pushing me. Ọ̀dàlẹ̀ balẹ̀ kù. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe o. Ẹ lè bú mi o. Mi ò ní má bú mi. Ẹ lè ṣépè fún mi o. Mi ò ní má ṣépè. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ wípé, à, o ò ṣe eré ní ilẹ̀ Yorùbá. Ìwọ tó mọ̀ wípé o ti bà á jẹ́, o ti fẹ́nu ẹ bà á jẹ́, better kó lọ yí padà o. Better kó lọ yí padà o. Ìwọ tó ń fẹnu ba Yorùbá Nation jẹ́, better kó lọ yí padà o. Ẹ lọ yí padà o. Ẹ lọ yí padà o. Bí àwọn Christian ṣe máa ń sọ pé ẹ lọ yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ lọ yí padà o. Ìjọba Yorùbá kù sí dẹ̀dẹ̀ o. Ẹ lọ yí padà o. Kí ẹ̀yin náà lè fojú rí ohun rere àti ohun àrà rere àti àrà rere tí ó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tí ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ lọ yí padà o. Ẹ lọ yí padà. Ẹ má fẹnu bàjẹ́ mọ́. Ẹ lọ yí padà. Thousands of people ló ń kú lójoojúmọ́. Tí Tinubu máa máa ṣe ìjọba ẹ̀ tán. Bó jẹ́ 4 years, bó jẹ́ 8 years. By the time tó máa ka iye àwọn tó kú ní ìjọba Tinubu, ẹnu ẹ lanu ẹ̀ ní lè pàdé mọ́. Thank you.